Kéré sí àlẹ́ báyìí tayọ.
Ẹ tayò ntẹ ẹ wo bí tẹ ẹ bá tayò ń gan ní ọ̀dà, tẹ ẹ bá fi lè borí wọ́n mọ̀ lọ. Kí lẹ sì lè fi borí ni pé sẹ́rẹ́gbọ́n yín tó rè bá ń wá nǹkan àlejò wá ń bọ́ bá jẹ́ pómi ló gbé wá, ń mú ń sì mọ̀ lọ. Ṣùgbọ́n tó bá gbé ẹmu wá, ẹ ń pa gbogbo yín pátápátá. Ẹ wọ́n ní bàbá, kí ló ṣẹlẹ̀? Ń bọ̀ lọ́dà. Kí bọ̀ lọ́dà?
Ẹ lọ sọ fún wọn pé kó má gbẹmú wá, pò mí ní kó gbé wá ní.
Ọfẹ́ lè sọ fún kó má gbẹmu wá, kó gbómi wá. Òjòrò lọ fẹ́ ṣeun. Ayò lájọ́ ń ta o. Ẹ mọ́ sòjòrò, ẹ mọ́ kòjòrò bọ̀ o. Wo bí àwọn èèmẹ̀mú lọ́dọ̀ wa, bọ́bá ilé gbẹ́mu wá tí yín ta. Ẹ̀ǹdẹ́ ẹ̀ǹdẹ́ sókè. Mo ní ẹ̀ǹdẹ́ sókè. Ẹ̀ǹdẹ́ sókè.
Ẹ má bínú. Àrẹ̀mọ sọ̀rọ̀, tí mo bá gbá mú, tí èmi nìkan bá gbá mú, wọ́n pa òun pẹ̀lú bàbá rẹ̀ ni.
Ó dáa báwọn.
Wọ́n pa ni.
Ẹ pọ̀ wọn àti bàbá rẹ̀ lápá kú àbí lápá fún.
Ẹ dákun, ẹran ń bẹ lójú ayanran, ẹ fà pèrè tẹ ẹ mọ bẹ́lẹ̀ yìí.
Ó dáa báwọn, ẹ ṣeun.
Ń bọ̀.
Ara àpá bàtà àpàjìwìjìwì tiẹ̀. Àrẹ̀mọ sọ̀rọ̀ lẹ sọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀fi dáhà lẹ̀ gàràgà.
Showing now on Okiki Premium TV.